Abala wáàsí ọ̀rọ̀ Ọlọ́run ń la wà báyìí, èyí tí a ti ní àwọn ìmáàmù wa níkàlẹ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní òwúrọ̀ yìí. Àwọn ìmáàmù wa Sheikh Al-Imam Mutohir Kewujemi, àwọn náà wà pẹ̀lú wa ní òwúrọ̀ yìí, tí wọ́n sì bá wa sọ̀rọ̀ lórí pé báwo ni a ṣe lè mójútó àwọn ọmọbìnrin. Agbami tí wọ́n fẹ́ lọ yìí, agbami kan tó lágbára ni, ṣùgbọ́n mo wàá rọ̀ wá ẹ̀yin tẹ̀ náà fàní tẹ̀ ń gbọ́ wá pé ẹ bá wá nǹkan fìdí tí kẹ́ fìdílé nǹkan, torí ibi tá a lọ yìí, ibi tí gbogbo wa tá a ti kẹ́kọ̀ọ́ nínú ayé ni. Àfẹ̀dá kan tí ò gbára obìnrin jáde wá nínú ayé nìkan ló kù ó. Tó bá jẹ́ pé àtẹ̀mí àtẹ̀yìn, obìnrin ń lapa lára wa nínú ayé, àbí obìnrin kó ipa kan lára wa nínú ayé, àwọn ọkùnrin àníwọn níyàá, àníwọn níyàwó, bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ìyá fún wa, bẹ́ẹ̀ ṣe ní wọn níyàá náà lẹ́ ní wọn lọ́mọ. Ẹ jẹ́ ká wá kọ́ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ nà kalẹ̀ fún wa yìí. A máa fi léyìí, a máa fi sálámọ̀ sí àwọn ìmáàmù wa pẹ̀lú gbólóhùn wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له شريك في الملك. Kíkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn kíkẹ́ Ọlọ́run àtànábì Muhammad, a kí àwọn ẹni Ọlọ́run, a fi gbogbo àwọn bàbá báyìí nítorí àsìkò, a fà wọ́n tọ́ lọ kí àwọn tí wọ́n ń bẹ láyé báyìí, a fà wọ́n tí wọ́n wà láyé tá à ń fọ̀rọ̀ wọn sásọ, àfi kí gbogbo jẹ́ àfà pé kọ́lọ́n kọ́ bá wa kọ́ ní kọ̀ọ̀kan wọn.
Àmín.
A kíra wa gbogbo abiyamọ tí ń gbọ́ mi ní wákàtí àsìkò yìí. Mo kí bàbá wa ilé tí ọ̀fẹ́, Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run bá wa kún yín.
Àmín. Àmín.
Nínú tí ò rọrùn oníṣẹ́ Ọlọ́run bẹ, àmọ́ ọba tí máa ń kọ́ tó kọ́ àwọn ní tànà lọ́wọ́, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́.
Àmín.
Ẹ̀san tó wà níbi kéèyàn ó dúró ti ṣe Ọlọ́run, kọ́lọ́n kó bá wa san yín.
Allahumma àmín.
Iléeṣẹ́ táwa ń bẹ Sport FM, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ o.
Àmín.
Mo kí àwọn afámi tájọ wá, afáwa Rọ̀kíbí, afáwa Ismail, Ọlọ́run kó pẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo kí Dáńkà sí, Ọlọ́run kó gbàdúrà ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Bihaqqi la hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Èyí tí a máa jẹ́ ẹ̀kọ́ lóru tèní, gbogbo abiyamọ, àdúrà mi náà ni wípé Ọlọ́run jẹ́ ká abiyamọ jèrè ọmọ.
Àmín.
Iṣẹ́ tí gbogbo wa náà sì ń ṣe ni pé Ọlọ́run jẹ́ kí á jèrè Ọmọ.
ọmọ.
A rí wípé Al-Qur'an jẹ́ àmà, ó ní al-mal wal-banun.
Zinatul hayati dunya.
Al-Qur'an jẹ́ àmà pé nínú tó ṣe fi sẹ̀sọ́nú ayé, nínú ẹ̀ lówó wà. Ẹ rí i pé béèyàn bá lówó yóò ṣe fàrí inú ayé. Béèyàn bá lówó yóò lè sẹ̀sọ́ bó ti wù ú. Al-Qur'an wá jẹ́ ká mọ̀ pé béèyàn bá tiẹ̀ lówó náà, bọ́ bá lè ní ọmọ tí a mọ̀ sí albanon, òun náà ó ṣe fàrí inú ayé. Lẹ́fẹ̀ẹ́ pé gbogbo àwọn ànábì Ọlọ́run, ọ̀pọ̀ sunkún Ọmọ.
ọmọ.
Kódà àwọn kan ní Rabbi habli mina salihin. Àmọ́ bàtà Al-Qur'an wa sọ yìí kò yán, kò sọ wípé ọmọkùnrin lẹ́ẹ̀fi sẹ̀sọ́ àbí ọmọbìnrin ni ẹ fi sẹ̀sọ́. Ó jẹ́ àmọ̀ yìí pé gbogbo tí ń jẹ́ràn ọmọ láyé yìí, gbogbo ẹ̀ lẹ́ẹ̀fi ló sọ pé al-malu wal-banun
zinatul hayati dunya.
Ṣùgbọ́n nínú ìròrí ọmọ ènìyàn, bàbá létí ọ̀fẹ́, èrò ọkàn ọmọ ènìyàn ni wípé bí èèyàn bá lè bímọ ọkùnrin nínú ayé, yóò rí nǹkan tí yóò jogún rẹ̀. Gbogbo àwọn èèyàn ò rí ọmọbìnrin bí tí yóò jogún ẹni. Ẹ sì rí i pé Ọlọ́run nígbà tí ń sọ pé ká fọ pé ọmọ tó ń fàárí yìí, kò yẹn ipò ọkùnrin àbóbìnrin. Lẹ́fìí rí pé tí ọ̀pọ̀ bá bímọ nínú ayé, ìbéèrè táwọn èèyàn máa ń béèrè náà ni wípé sákọ ni àbí Abo.
abo.
Ẹ dákun, èwo ni èso ọmọ? Ẹlòmíì tí wọ́n bá sọ fún yín pé ìyàwó yín bímọ, ní tí ọkọ béèrè ni pé kí ló bí, tí wọ́n bá ní obìnrin, inú rẹ̀ bàjẹ́. Al-Qur'an jẹ́ àmọ̀ yìí pé kò ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀, ló fi ní wa idha bushira ahaduhum bil untha. Wọ́n ní náà bismillah.
بسم الله الرحمن الرحيم. وإذا بشر أحدهم بالأنثى.
Tí ẹ bá sọ fún yẹn pé ìyàwó rẹ̀ bí obìnrin o,
ظل وجهه
muswaddan, ojú rẹ̀ ó korò, yóò wò yí pé àní bí ọkùnrin òun lóbìnrin.
Allahu Akbar.
Wọ́n gbàgbé pé àwọn olóyìnbó ní what a man can do, A woman can do better.
Woman can do better.
Ayé táwọn lóde òní yìí, àwọn obìnrin tí ṣe tọkùnrin náà ṣe. Èrò ọkàn wọn ni pé ọkùnrin ní ó jogún. Wọ́n rí obìnrin bí nǹkan tí ó padà kúrò nílé àwọn tí ó bọ̀ sílẹ̀ ẹlòmíì. Ọ̀wá jẹ́ kí wọ́n lè náwó lérí obìnrin náà.
Torí yóò yorùkọ wọn padà.
Torí yóò padà yí orúkọ wọn padà.
Allahu
Wọ́n wá gbàgbé wípé ọba tí ó tó ọmọ ọmọ èyí táwọn obìnrin kan kó san ọmọ ní aláàánú ọmọ. Ẹlòmíì ń bẹ bàbá létí ọ̀fẹ́, kò bí ọkùnrin kan báyìí, gbogbo ọmọ tó bí obìnrin ni.
Allahu Akbar.
Ó wá torí wípé ọmọ tó ń bí àṣẹ pé kì í sọkùnrin, ìbànújẹ́ pé kò sọkùnrin inú ọmọ rẹ̀ lọ́wọ́ àlọ́kàn rẹ̀. Kódà nítorí ẹ̀kọ́ tọ́jú àwọn ọmọbìnrin ọmọ, kò mójútó wọn bó ṣe kó mójútó wọn, kò rán wọn lẹ́kọ̀ọ́ tó yẹ kó rán wọn.
Allah. Allah.
Ó gbàgbé wípé àwọn náà lè padà dèèyàn ńlá nínú ayé tó padà gbó kan tóbi.
Allahu Akbar.
Tó wọ́n lọ nínú Quran, ẹ jẹ́ fún yín ní àpèjúwe kan. Ẹ lọ́wọ́ Anabi Shu'aib alayhi salatu wassalam. Anabi Shu'aib ò bí ọmọ ọkùnrin kankan, obìnrin ló bí. Gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin ni wọn. Àmọ́ nínú àpèjúwe tọ́lọ́run jẹ́ ká mọ̀ wípé bí yẹn báyìí lè bímọ obìnrin, tọ́lọ́run bá wá fẹ́ tara ọmọbìnrin ńlá yàn, ẹ rí i pé bọ́mọbìnrin báyìí lè fẹ́yàn ńlá, gbogbo nílé ti tóbi.
Wallahi, bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ̀kọ́ kan lọmọ wọn gbà ní ó fi wu èèyàn ńlá. Àmọ́ látàrí wípé a fẹ́ kí a pàtàkì ọmọbìnrin mọ́, kò jẹ́ ká lè kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n fi wu èèyàn ńlá.
Ẹ ṣáà wò ó.
Tí a bá wò Ànábì Shuaib, Al-Qur'an jẹ́ ká mọ̀ yìí pé Ànábì Shuaib fún àwọn ọmọ rẹ̀ ní tìjú, gbogbo obìnrin, àwọn ọmọ, gbogbo ọmọbìnrin, gbogbo àwọn ọmọ tó bí. Àmọ́ nígbà tí Ànábì Musa alayhi salatu wassalam, ìtàn tó gùn ni Ànábì Musa alayhi salatu wassalam, Ànábì Musa yìí ó wá látara pé ó ràn wọ́n lọ́wọ́ níbi ká gbé ká sí òkúta lórí kànga. Màtá àwọn náà lè sẹ́ fún bàbá wọn lé, wọn á sọ fún pàtó bàbá padà wá dé, onífà jẹ́ àtìhó ihdahuma tamshi ala istihya.
على استحياء.
Ọwọ́ jẹ́ kó yí wọn pé ah, ìrìn Ànábì kọ́jẹ́ Al-Qur'an jẹ́ ká mọ̀ pé ìrìn tọmọbìnrin náà rìn, ó rìnrìn tìjú. Ó rìnrìn tìjú. Ìrìn tìjú tó wá rìn yìí, ẹ̀rí pé ńgbà tó lọ́wọ́ padà fi tí Ànábì tó lọ́wọ́ padà fi tó padà sàn Ànábì Ṣuaibu lẹ́sàn, ọmọ Ànábì Ṣuaibu padà fẹ́ Ànábì Musa alayhi salatu wassalam.
Salatu wassalam.
Ànábì Ṣuaibu ò bí Ànábì o, ṣùgbọ́n àsán fọmọ rẹ̀ fẹ́ Ànábì. Gbogbo ẹni tọ́lọ̀ bá ní ká fọmọ rẹ̀ láǹfààní àti fẹ́ Ànábì, ẹ̀rí pé ó ti tóbi, òun náà ti tóbi nínú ayé.
Wallahi, ó ti tóbi nínú ayé nù.
Àmọ́ ẹ̀kọ́ tó kọ́ ọmọ rẹ̀ yìí ló sábà tó fi ṣe kíni tó fi fẹ́ Ànábì Ọlọ́run. Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́ máa ń ṣe lórí pé a fẹ́ bímọ ni. Gbogbo èrò ọkàn wa ni pé ọmọkùnrin ní ó gbórúkọ wa ga, ọmọbìnrin ò lè ṣe kankan.
Allahu Akbar. Allah.
Ó rà ń bẹnu ẹlòmíì tó yẹ pé ọmọbìnrin kan ló nínú àwọn ọmọ rẹ̀, bàbá létí ọ̀fẹ́, àmọ́ kò tọ́ wọn dé bó ṣe yẹ kó tọ́ ọmọbìnrin náà. Àwọn ọkùnrin tó wà ń bẹ̀ lọ́rán léèwé, àwọn ọkùnrin tó wà láàrin àwọn ọmọ ẹ̀ ló náwó lórí, pẹ̀lú àníyàn pé àwọn eléyìí náà ní ọ̀padà gbó kọ mi ga. Àmọ́ ńgbà tó lọ́wọ́ ju ara rẹ̀ fẹ́ lòmíì, ọmọkùnrin wọn padà dọmọ tó yẹ pé wọ́n wá dé ìbànújẹ́ fún un. Èyí òbí tó wá fojú rẹ̀ náà lọ́pàá wá dọmọ tí ń sànú rẹ̀ lónìí.
Allahu Akbar.
Ìwọ́n máa ń dùn wípé tóun bá mọ̀ pé wọ́n lọ́pàá wúlò ní ìbá ti tì sìn ìwọ gẹ́gẹ́ ní ìbá náwó lé lórí.
Allahu Akbar.
Al-Qur'an jẹ́ ká máa pèjú ẹ̀ náà Al-Qur'an bákan náà. Ẹ rí i pé Al-Qur'an tán wá sọ́nà tó pọ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ò làákà ìwọ ọ̀lọ́bẹ̀. Ẹ lọ́wọ́ náà ìyàwó ńlá Mariam, nígbà tí wọ́n bí ìyàwó Mariam, ìyá tó bí ìyàwó Mariam, ọkùnrin nífẹ̀ẹ́. Ó lóyún, ìgbà tásìkò tó tí ó bímọ, gbogbo èrò ọkùnrin ni kóun bí kóun bọ́kùnrin. Falamma wada'atha.
قالت ربي إني وضعتها أنثى.
Gbogbo èrò ọkùnrin lásìkò náà ni pé kóun bọ́kùnrin. Nígbà tó wá bí ó ní inni wada'tuha untha.
أنثى.
Ó ní á, Ọlọ́run ọba, obìnrin mọ̀mọ́ bí.
والله أعلم بما وضعت.
Ọlọ́run ọba gan mọ̀ yìí pé wọ́n ní wọ́n zakar kalẹ̀ untha.
وليس ذكر كالأنثى.
Èrò ọkàn gbogbo ọmọ ènìyàn ni wípé ẹ lè fobìnrin wọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Wípé ọkùnrin ní tí ó ṣe ọ́ pọ̀ ju tóbìnrin lọ.
Bẹ́ẹ̀ni, bó ti rí nù.
Lọ́fà tí gbogbo wa fi gbé òrè wa lórí ọmọ ọkùnrin.
Ọkùnrin.
A rí i pé tá a bá wo nínú ẹ̀kọ́ yìí, a rí i pé wọ́n fẹ́ ká di ẹ̀kọ́ kan múnú àyè yìí.
Náà.
Kílẹ̀ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ká dì mú ni wípé tóun ti bó ṣe bí obìnrin yìí, ohun tó wá ṣe ni pé wọ́n ti kí ni ó wá ṣàdúrà pé tọ̀, mo ti bí obìnrin o, ìní sàmẹ́tù
سميتها مريم.
Mo sọ ní Mariam.
Allahu Akbar.
Wà inna
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Bàbá ilé tí wọ́n fẹ́ nígbà tó wá bí tán, Ó wá rí pé tọ òun sọ Mariam, àmọ́ tọ èyí tí ń kàn ṣe náà ní pé Ọlọ́run ọba àtòun àtọ̀rọ̀mọdọ́mọ rẹ̀ wọ́n ti kí Ṣètánì lágbára lórí
Náà.
الشيطان الرجيم.
Àṣẹ Ṣètánì ní sàn ọmọ wa lọ́nà. Ẹ rí i pé ẹ̀kọ́ tí a lè dìmú láàyè yìí náà ni wípé àdúrà tí ìyá tó bí Mariam ṣe lọ́jọ́ kìíní àná lórí Mariam, ohun tí Mariam padà sí nínú ayé, ìjà lóbìnrin kan tó ṣe?
Kò sí. Kò sí.
Kéèyàn ò bímọ láì tọkùnrin sì súnmọ́.
Allahu Akbar.
Àdúrà ọjọ́ kìíní àná nù. Mariam ò ṣe sìnà. Kí ló bí sìnà? Ṣètánì ni. Àwọn ọmọbìnrin wa lónìí yìí, àyè tó gbọ́ pọ̀lọpọ̀lọpọ̀ àbí sìnà. Ẹ̀kọ́ tọ́pọ̀lọpọ̀ ọgbà òbí gbìyànjú pé kọ́ mọ́ ṣe sìnà, àmọ́ padà dẹ́n tí ṣe sìnà.
Allahu Akbar.
Ó fi hàn pé gbogbo èyíkéyìí tọ́lọ́run bá fún wa nínú ọmọ, àdúrà tá a máa gbà náà ni wípé Ọlọ́run bá wa sí lọ́mọ tí ó lànà òbí lójú. Ìyálà Mariam lọ́wọ́ bí Ìsá, tẹ́nìkan tọkùnrin kankan ògùn, tọkùnrin kankan òsúnmọ́, tó sì lóyún láàrin ọjọ́ kan, tó sì bímọ láàrin ọjọ́ kan, tó fi dòní àrírú ẹ̀, kó tó dé kò ṣẹlẹ̀, kó tó gbà tó ṣẹ̀ tán kò ti súrẹ̀ mọ́.
Allahu Akbar.
Ẹ rí i pé àdúrà ló yẹ kó bí máa ṣe lórí ọmọ rẹ̀.
Ọmọ.
Àpẹẹrẹ kejì nu. Èèyàn á máa sọ wípé ká fi léyìn ṣe pé àpẹtọ èèyàn tọ́jú ọmọ fún àǹfààní tara rẹ̀, àmọ́ gbogbo òbí ò ronú dé àyè yìí. Tábà wípé a fẹ́ sọ ìwúlò obìnrin láwùjọ Islam, sọ pé ìwúlò tẹ̀kan tá a sọ yìí ń ṣe déédéé ìwúlò tara ẹni, wípé èèyàn tiẹ̀ ń tọ́mọ obìnrin kó lè bá wúlò fún yàn lọ́la. Àmọ́ táwọn ká sọ pé tí ìwúlò tara ẹni, ọmọ tí mò ń tọ́jú yìí, bóun ni ó ṣe wúlò fún Islam? Gbogbo tí ń jẹ́ràn Islam lápapọ̀, tábà ká wo ọjọ́ ọ̀la Islam, obìnrin ni o.
Allahu Akbar. Ọjọ́ ọ̀la Islam.
Ló jẹ́ kó dáa. Bíi ti báwo?
Ẹ ṣáwó.
Ohun tí ó jẹ́ kó dáa ni wípé tá bá bímọ obìnrin nísìnyìí, àwọn obìnrin tá à ń bí lónìí yìí, àwọn ni wọ́n padà bí ìjọ tọ̀la. Táwọn tòní ọ̀bá ti gbẹ̀kọ́, ẹ dákun, ẹ̀kọ́ wo ni tòní fẹ́ kọ́ tọ̀la?
والبلد طيب يخرج نباته بإذن ربه.
Náà. Bàbá létí ọ̀fẹ́.
Naam, wọ́n gbọ́ yín.
Àtọ́ àwọn obìnrin tá à ń bí lónìí yìí, àwa nírètí wípé Islam wọn padà tẹ̀síwájú lọ́la. Wọ́n ní wal madrasatul ula, ilé ẹ̀kọ́ àkọ́kọ́ ìyá ni. Lẹ́fìrí pé èdè tí ìyá bá gbọ́ lọ́mọ kọ́kọ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá fẹ́ kòtòkòlí, èdè tó mọ́ kọ́kọ́ gbọ́ tí ọkọ̀ sọ jáde náà ní kòtòkòlí.
Kòtòkòlí.
Ẹ bá tí ìyá bá lè jẹ́ Yorùbá, èdè tó mọ́ kọ́kọ́ sọ jáde náà ní Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Tí ìyá bá lè jẹ́ Haúsá, èdè tó kọ́kọ́ sọ jáde náà ní Haúsá.
Bẹ́ẹ̀ni.
Kódà kí ìyá jẹ́ Ègùn, èdè tó mọ́ kọ́kọ́ sọ ní Ègùn. Kò sí bẹ́ẹ̀ sì fẹ́ sí ahọ́n wọn sí yí padà. Torí pé ẹ̀kọ́ àkọ́kọ́ òun náà ni ìyá tó bíyàn lọ́mọ. Tá a bá ti wá filẹ̀ tọ́ àwọn obìnrin wa bó ti yẹ ká tọ́ wọn ti dáadáa, a jẹ́ pé ọ̀la Ìsìlámù ti padà mẹ́hẹ̀ẹ́. Tó àwọn obìnrin tá a bí lónìí yìí, àwọn ni wọ́n mọ̀ tọ́ Ìsìlámù, ni wọ́n mọ̀ tọ́ àwọn tọ́mọ̀ bí àwọn tọ̀la tọ́pàdé Ìsìlámù mu. Làbọ̀ ní kó wọlé báyìí tó yé bi àkọ́jọ́
يخرج نباته بإذن ربه.
Ẹ rí i pé ilẹ̀ tílẹ̀ bá lè dà, àlùkò àti ká máa gbà pé tílẹ̀ bá dà, yakhruju nabatuhu bi idhni rabbih.
بإذن ربه.
Ohun tá a gbìn síbẹ̀ náà yóò sì kí ni? Yóò dà.
Yóò dà.
والذي خبث
Ilẹ̀ tí ò da, ilẹ̀ òkò.
لا يخرج إلا نكدا.
Kò sí tí ó mú jáde tó kọjá bí ilẹ̀ náà ti rí.
كذلك نصرف الآيات لقوم يشكرون.
Lẹ́fìrí pé tí ìyá bá ẹ lè da, ọmọ ọ̀dà. Tóbi ń bá tíyàwó tíyàn fẹ́ bá fi lè da, gbogbo ọmọ tí ó tàrẹ̀ jáde ọ̀dà.
Allahu Akbar.
Tóbi ọba ti da, ọmọ rẹ̀ da.
Allahu Akbar.
Ó fi jẹ́ pé àyè tó yẹ kí gbogbo wọn fojú wò dáadáa làwọn obìnrin wa. Gbogbo ẹni tó bí obìnrin, iṣẹ́ ńlá ló ṣe o, iṣẹ́ ńlá ló ṣe.
Allahu Akbar.
Ìmójútó ọmọ obìnrin láwùjọ Islam, a ṣe program kan jò ní a pè ní Importance of Female Education in Islam.
Pàtàkì ẹ̀kọ́ fún àwọn obìnrin nínú Islam.
Nínú Islam. Ẹ rí i pé tá a bá wo topic yìí, ohun tó já mú topic wa kò kọjá yìí pé láwùjọ lóde òní yìí, nǹkan tí ń jẹ wọ́n yà ni pé ọ̀pọ̀ àyè ń bẹ táyẹ kóbìnrin wà bẹ táàrí. Ẹ wo hospital, púpọ̀ hospital lónìí yìí, ọkùnrin ní ń gbẹ̀bí fóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Ìhòòhò ọmọbìnrin tẹ́nìkan fẹ́, ẹnìkan ò mọ̀ wò ó. Nígbà míì wọ́n ní wọ́n lọ sí scan, gbogbo àwọn nǹkan yẹn ọkùnrin lẹ́bàá láàyè náà.
Ilé hospital díẹ̀ làwọn obìnrin wà. Ó rà ó ṣẹlẹ̀ sí mi gan rí. Ìgbà tí ìyàwó mi kọ́kọ́ lóyún àkọ́kọ́, tá lọ sí scan, nígbà tá a dé hospital náà, ọkùnrin náà bá ń bẹ̀. Wàláhì, mo torí ẹ̀ change hospital fún ìyàwó mi.
Ah, èyí tẹ́ ṣe yòókù díẹ̀ àbá.
Mo torí ẹ̀ wọ hospital obìnrin.
Tóbìnrin wà.
Mo sì rí, ẹ rí wípé tó bá yẹ pé àwọn obìnrin wa bá láǹfààní àti ka ẹ̀kọ́ dé àyè yìí ni, kálukú wọn lè mọ̀ wípé obìnrin wúlò ní ọ̀pọ̀lọpọ̀ àyè. Ṣùgbọ́n lónìí, àlàǹfààní àti tọ́ àwọn ọmọbìnrin wa bó ti yẹ ká tọ́ wọn. Èyí tá a kà mọ́ra gbogbo àwọn òbí nílé ni wípé gbogbo ẹni tọ́lọ́run bá fún lóbìnrin tó fún lọ́kùnrin, ẹ jẹ́ á tóbìnrin nítorí bí ó ti wúlò fún wa lọ́la, ẹ jẹ́ á tọkùnrin nítorí bí ó ti wúlò fún wa lọ́la. Kò sẹ́dá kan tó lè sọmọ tí ó padà ṣàánú ẹni, kò sẹ́dá kan tó lè sọmọ tọ́lọ́run kádàrá pé òun ni kó tọ́jú èèyàn, kó ṣàánú èèyàn.
Allahu Akbar.
Ẹ rí i pé tí ẹ bá wo inú Al-Qur'an.